Lọ, kò sẹ́nì kankan tó lè dẹ́rù bà wá nílẹ̀ Yorùbá. Mo sọ bẹ́ẹ̀, lásìkò bá tó, wàláì tàlá ìsúnmọ́ bílá ìlàsíláhùwà, àwa la nílẹ̀. Ṣèbí Joe Biden ló ti lọ nísìn. Mo sọ fún yín pé Amẹ́ríkà ò lè ṣe nothing. Mo sọ fún yín, Joe Biden ní Ọlọ́run kó sẹ̀mí ẹ̀ pé máa lọ, ẹ ti lọ gbé lómi wá. America cannot stop what is about to play out in Nigeria. Àdẹ̀ní jẹ́ kó lo Nigeria as a battleground for Africa and the Europe and the West, nítorí pé tó bá ń bára wọn jà, kó jà láàrin ìlú wọn, kó jà láàrin UK àti Russia, kó jà láàrin America. We do not want the battleground in Africa. Èyí tẹ jà, tẹ lu àwọn baba ńlá wa fi lọ jà World War One, World War Two. We will not allow a World War Three in Africa, not in Yorùbá land. Gbogbo tó bá gbà la máa ṣe, ètùtù ni a máa ṣe, àdúrà ni a máa ṣe. Nobody around the world will use Africa again for their own pinikin or whatever they think they will do. Ẹ ti lọ Africa too long. Ẹ ti sọ wá di tí kò jẹ́ ká dì lénìí, and we will.